Ìlú orí òkè, ìlú ìbùkún Olúwa. Olúwa ṣe ọ́ ní ìbùkún fún onílé àtàlejò. Ẹ ó ẹjọ́ kẹsì gbèrè, ògo fọlọ́run wa lọ́run. Ìbùkún tí ọba ń gidi wá pẹ̀lú rẹ̀ wọ̀ Ìbàdàn. Ìlú mi, ìlú mi, ìlú Ìbàdàn. Ìlú mi, ìlú mi, nílùú Ìbàdàn.
Ó dára, ó lẹ́wà, ìlú tó tóbi. Kò síbikíbi tí mo lè wà lórílẹ̀ ayé tí mo lè gbàgbé ìlú Ìbàdàn.
Ibikíbi tí mo bá wà kárí ayé, mélèé fọ̀rọ̀ Ìbàdàn ṣeré o. Ìbàdàn ìlú olókìkí o, ìlú àwọn jagunjagun, ìlú Dr. Síkírù Agbájélọlá, Bàrí Wọ́ndà olórin ọba, ìlú Àyìndé Ràṣídì Adékúnlé. Òkè Ìbàdàn o, Òkè Ìbàdàn o, Òkè Ìbàdàn o, Òkè Ìbàdàn o, Òkè Ìbàdàn àtàgé ọlọ́mọ òru àtúndé. Ìbàdàn wa má jẹ́ kó bàjẹ́ o. Òkè Ìbàdàn o, yé Òkè Ìbàdàn o, Òkè Ìbàdàn o, Òkè Ìbàdàn o, Òkè Ìbàdàn àtàgé ọlọ́mọ òru àtúndé. Ìbàdàn wa má jẹ́ kó bàjẹ́ o. Òkè Ìbàdàn ìyá mi àtàgé, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin tó ń bẹ nìbàdàn, ẹ sáré tètè kẹ́ lọ kórè wá fún wa. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin tó ń bẹ nìbàdàn, ẹ sáré tètè kẹ́ lọ kórè wá fún wa. Gbogbo tó ń dẹ́kọ́ ní wúrà àdógó mọ́ o.
Gbogbo tó ń dákọ́ ní wúrà àdógó mọ́.
Gbogbo tó ń dẹ́kọ́ ní wúrà àdógó mọ́ o.
Gbogbo tó ń dákọ́ ní wúrà àdógó mọ́.
Àdógó mọ́,
àdógó mọ́, àdógó mọ́.
Àdógó mọ́,
àdógó mọ́, àdógó mọ́.
Gbogbo tó ń dẹ́kọ́ ní wúrà àdógó. Láyé bówó bá kú kọ́bọ̀ kan lọ́wọ́ mi, n ó fi sọ ọmọ Ìbàdàn lálejò. Ọmọ Ìbàdàn jẹ́ bá wọn. Ìyá aládì ò sí ilé o, ìyá aládì kò sí nílé.
Ìyá aládì ò sílé, àkọ́bí aládì sùn lọ́dẹ̀, mo sì níbi pìrìpìtì, ọmọ ń dún wìrìwìrì, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọmọ òkè la fi bí, Bábílónì àrìn lọ́la, ọmọ òkè la fi bí, ẹ bá ń gbọ́ mòkè láǹtí láǹtí, láǹtí láǹtí, ẹ bá ń gbọ́ mòkè, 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 bá ń gbọ́, ẹ bá ń gbọ́ mòkè láǹtí láǹtí.
Àwa tí a jẹ́ kọrin kọrin mélòó la wá?
Àwa tí a jẹ́ kọrin kọrin a jẹ́ méje níbí.
Aláwa tí a jẹ́ kọrin kọrin mélòó la wá o?
Àwa tí a jẹ́ kọrin kọrin a jẹ́ méje níbí.
Mèrèǹgè Àyìndé ló ń kọrin
Adéríbigbé.
Wàsíù Àyìnlá ló ń kọrin ọmọláyọrí.
Jẹ́ kó yé wọn Àbáṣe Àkàndé ń ṣe bẹ́bẹ́.
Ọmọ rápálá.
Ọ̀bọ̀rin Sáìdì Òṣùpá ń pèdè.
Akóredé.
Táyé Kọ́rẹ́ńsì mà ló ń kọrin ọmọ Adébísí.
Èmi múrí tọ́nà ló ń dìbọn.
Ọmọ Mádégún.
Sìkó Wándà Ìṣọ̀lá ló ń kọrin.
Askari.
Ìbàdàn ni mí nílé Olúyọ̀lé o, àwa lọmọ àjòròsùn.
Ìbàdàn ni mí nílé Olúyọ̀lé o, àwa lọmọ àjòròsùn. Ìlú Ògúnmọ́lá, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹrí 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 lójú ògùn.
Ìbàdàn ni mí nílé Olúyọ̀lé o, àwa lọmọ àjòròsùn.
Ìbàdàn ni mí nílé Olúyọ̀lé o, àwa lọmọ àjòròsùn.
Tẹlifíṣàn àkọ́kọ́ Nílẹ̀ Áfíríkà, ìlú Ìbàdàn sóhun sálàgbére.
Ìbàdàn ni mí nílé Olúyọ̀lé o, àwa lọmọ àjòròsùn.
Pápá ìṣeré àkọ́kọ́, Liberty Stadium ní Nàìjíríà, ìlú Ìbàdàn sóhun sálàgbére.
Ìbàdàn ni mí nílé Olúyọ̀lé o, àwa lọmọ àjòròsùn.
Àyìnlá Wàsíù Abíọ́dún, èmi lọ́mọ Ìbàdàn. Ìbàdàn máa jà máa jà tó fi kára wájú lẹ́rú. Ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá, Ògúnmọ́lá olódògbò kẹ̀rí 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 lójú ogun. Àwa lọ́mọ agbọ́ sásá máma sá o, àwa lọ́mọ agbọ́ yàyà mọ́mọ́yà. Ìbàdàn ogun kò wá rí, ọmọ Ìbàdàn ìṣẹ́gun bàbá ẹnì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Lólúyọ̀lé ni wọ́n ti bí mi ní Ìbàdàn.
Ìbàdàn ni mí nílé Olúyọ̀lé o, àwa lọmọ àjòròsùn.
Ìlú Iléṣà Gbájélọ́lá Àyìndé Barrister, olùdásílẹ̀ Fújì, kọ́lọ́mbà wà fọ̀run kẹ́. Ìlú Àkànmú Dáúdà epo àkàrà, kọ́lọ́mbà wà fọ̀run kẹ́. Ìlú Àríléyànká Àríléyànká Ìyàndá Sáwàbà, kọ́lọ́mbà wà fọ̀run kẹ́. Bàbá wa rántí ẹ̀ tó ti kú, ká rántí ẹ̀ tí ń bẹ láàyè. Ìlú Ọmọláyọ̀rí Àyìnlá Kárasì, Ọmọláyọ̀rí Àyìnlá Wàsíù, ogun kó wa rí nílùú Ìbàdàn, ogun kó wa rí, aṣíwájú lámì ṣe. Ìbàdàn ni mí nílé Olúyọ̀lé o, àwa lọmọ àjòròsùn.
Ìbàdàn ni mí nílé Olúyọ̀lé o, àwa lọmọ àjòròsùn.
Ẹ bá ń gbọ́ mọ òkè láǹtí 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 o. Ìbálá gbèsè bẹ̀rẹ̀ o, ìbálá gbèsè bẹ̀rẹ̀, àwòrán ọdẹ ń lọ ní mọ̀pọ̀ nìyẹn wà, ìbálá gbèsè bẹ̀rẹ̀.
Eré ìbàlá gbèsè bẹ̀rẹ̀ o, ìbàlá gbèsè bẹ̀rẹ̀, ìbàlá gbèsè bẹ̀rẹ̀ o, ìbàlá gbèsè bẹ̀rẹ̀, àwòrán dẹ́rìn lọ ní màkàn nìyẹn wà, eré ìbàlá gbèsè bẹ̀rẹ̀.
Kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké o, kò síbi tó dàbí ìlú mi Ìbàdàn.
Kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké o, kò síbi tó dàbí ìlú mi Ìbàdàn.
Kò sí ìlú kan ní gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n lẹ́tọ̀ọ́ tó ta tó bá ṣe jọba nìbàdàn. Àtijọba Ìbàdàn ológun yàdá ọbẹ̀. Kò dìgbà tá a bá dífá ká tó jọba nìbàdàn, ayé ti mẹ́ni tó kẹ́. Ọmọ ẹrú òsì oníbàdàn, gbogbo wa lọmọ ọba. Kò dẹ̀ tún sọ lórí ọmọ ọba nìbàdàn, gbogbo wa lọmọ ọba. Ohun tó bá ti mú ẹ jẹ́ mọ́gàjì àgọ́lé yìí, ṣá máa béèrè fàlàfíà pẹ̀lẹ́mí gígùn pẹ̀lú fọkànbalẹ̀. Tó bá dọjọ́ ọjọ́ kan adé lè kàn ẹ́ o.
Kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké o, kò síbi tó dàbí ìlú mi Ìbàdàn.
Ìbàdàn tó gbàlejò tó gbónílé, ànígbà mi jẹ́. Ìbàdàn tọ́jú àlejò tó nílé lọ. Tó bá pọ́nlé, Ìbàdàn á pọ́nlé. Ọba yẹ sí, Ìbàdàn ayé sí. Àmọ́ bó bá ní tiẹ̀ pọ̀ jù ó, Ìbàdàn á sì ní oṣooṣì. Ìṣẹ́jú kan sí ìkejì, ọ̀fẹ́ làbùkù nílé Olúyọ̀lé, wọ́n á fún ẹ jẹ́.
Kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké o, kò síbi tó dàbí ìlú mi Ìbàdàn.
Ogun ò máa kó wa rí o, ogun ò máa kó wa rí. Ìbàdàn àìṣẹ́lú ẹni kẹ̀kẹ́.
Ogun ò máa kó wa rí o.
Ọrọ̀ ajé àwa la ní káràkátà o.
Ogun ò máa kó wa rí o.
Ǹjẹ́ rántí ogun Fúlàní, Ìbàdàn ló dá padà lóṣogbo.
Ogun ò máa kó wa rí o.
Ògèdèǹgbé.
Agbógungbòrò Ìbàdàn ló ti kọ́ṣẹ́ ogun.
Ogun ò máa kó wá rí o.
Ìlú títolúbàdàn ọba àgè owó làbí ọlá tó kù lẹ́yìn mi.
Ogun ò máa kó wá rí o.
Ìlú tọ́ládọ́jà Adéwọ̀lú Ràṣídì mi.
Ogun ò máa kó wá rí o.
Ìlú tèmi Àkànbí Àkànbí Abbas mi.
Ogun ò máa kó wá rí o.
Ìlú bami Àlàmú àtàtà lọ nìbàdàn.
Ogun ò máa kó wá rí o.
Ìlú Dọ́tọ̀ Àyìndé Àyìndé Abọ́bà Àgúnàmí.
Ogun ò máa kó wá rí o.
Ìlú Tadébísì Adébísì Díkẹ́.
Ogun ò máa kó wá rí o.
Ìlú gbogbo sísí ai nìbàdàn.
Ogun ò máa kó wá rí o.
Ìlú Tadédùbú Adédùbú Lámìdí mi.
Ogun ò máa kó wá rí o.
Ìlú Títàlàó Àríṣekọ́lá Àṣìṣì mi.
Ogun ò máa kó wá rí o.
Ìlú tí Búsàrì Adélakùn ẹ̀rù òbodò mi.
Ogun ò máa kó wá rí o.
Ogun ò máa kó wá rí o. Ogun ò máa kó wá rí. Ogun ò máa kó wá rí o. Ọmọ Ìbàdàn àìsẹ́rù ẹni kẹ̀kẹ́.
Ogun ò máa kó wá rí o.
Àlèṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn, àlèṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn, ìlú bí Olúyọ̀lé ara mi kọ̀ wọ́pọ̀ jáyé. Àlèṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn.
Àlèṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. Àlèṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. Ìlú bí Olúyọ̀lé ara mi kọ̀ wọ́pọ̀ jáyé. Àlèṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn.
Kọ́hún ní Ìbàdàn láàrin òkúta o.
Iyọ̀ ní Ìbàdàn láàrin ẹ̀pẹ́ o.
Kọ́hún ní Ìbàdàn láàrin òkúta.
Iyọ̀ ní Ìbàdàn láàrin ẹ̀pẹ́ o.
Kọ́hún ní Ìbàdàn láàrin òkúta o.
Iyọ̀ ní Ìbàdàn láàrin ẹ̀pẹ́ o.
Tẹ́bá bí Ìgbò á ní Ìbàdàn marama. Tẹ́bá bá Haúsá gírímẹ́kẹ́ ò nà máa wí o. Kọ́hún ní Ìbàdàn láàrin òkúta. Iyọ̀ ní Ìbàdàn láàrin ẹ̀pẹ́ o.
Kọ́hún ní Ìbàdàn láàrin òkúta o. Iyọ̀ ní Ìbàdàn láàrin ẹ̀pẹ́ o.
Òṣùpá gbogbo lé,
Òṣùpá gbogbo lé ń kọ́.
Òṣùpá gbogbo lé,
Òṣùpá gbogbo lé ń kọ́.
Nílé Olúyọ̀lé lọ́jọ́ka pẹ̀lú àbùlà gbogbo lé ń kọ́.
Ṣéyàwó rẹ̀ kò bínú o.
Gbogbo lé ń kọ́.
Ṣéyàwó rẹ̀ kò bínú o.
Ìyá mi rẹ̀ ń kọ́.
Ṣéyàwó rẹ̀ ò bínú o.
Bàbá mi rẹ̀ ń kọ́.
Ṣéyàwó rẹ̀ ò bínú o.
Wọ́n ní
Sọ́jọ́ lẹ̀lẹ̀ sọ́jẹ̀ kọ́ àbí kéńté ló fi jẹ. Sọ́jà lápàbí ṣapala sófin ṣẹ́gẹ́ṣì mú kọ́.
Òṣùpá gbogbo lé,
Òṣùpá gbogbo lé ń kọ́.
Òṣùpá gbogbo lé.
Òṣùpá gbogbo lé ń kọ́.
Ará Olúyọ̀lé akíkanjú ni wọ́n. Ṣẹ̀rí Olúyọ̀lé tẹ̀rí yẹn wọn kì í ṣàròjẹ. Ibi ogun yẹn wọ́n dé.
Lọ́ní kan máa pè ní ayẹyẹ.
Tó yẹ wọ́n dé.
Lọ́ní kan máa pè ní ayẹyẹ.
Ibi tí ogun fi sí, ibi tí ogun fi sí náà nìkan pè ní Dùgbẹ̀ o.
Ibi ogun parí sí lọ́ní kan máa pè ní Ògùnpa.
Tó parí sí
lọ́ní kan máa pè ní Ògùnpa.
Ọ̀sẹ̀ méjì ló tẹ̀ Ìbàdàn o. Ọ̀sẹ̀ méjì ló tẹ̀ Ìbàdàn. Ọ̀bàrà lára ló tẹ̀ wó o. Ọ̀sẹ̀ méjì ló tẹ̀ Ìbàdàn. Ọ̀bàrà lára ló tẹ̀ wó.
Ògbà lára, ògbà lára ló pẹ̀lú Ọ̀yọ́ Aláàfin wa. Ọ̀yọ́ lọ́lọ́ba, Ọ̀yọ́ lọ́lọ́ba ṣùgbọ́n Ìbàdàn ló darí ogun.
Ọ̀yọ́ lọ́lọ́ba ṣùgbọ́n Ìbàdàn ló darí ogun.
Ọ̀yọ́ lọ́lọ́ba, Ọ̀yọ́ lọ́lọ́ba ṣùgbọ́n Ìbàdàn ló darí ogun.
Ìbàdàn Ìbàdàn fẹ́ ó gbòòrò. Ìbàdàn fẹ́ ó gbòòrò. Ta ló lè rọ́gbọ̀n Olúyọ̀lé o? Ìbàdàn fẹ́ ó gbòòrò. Ta ló lè rọ́gbọ̀n Olúyọ̀lé o?
Gbọ́gun láyé kó lókè lókè ààrẹ apá kan náà rí o, mo dúpẹ́ Ọlọ́run. Pẹ̀lú tó tóbi gbogbo Áfíríkà náà ti bírú wa.
Pé ìlú tó tóbi gbogbo Áfíríkà náà ti bírú wa.
Mo dúpẹ́ Ọlọ́run pé ìlú tó tóbi gbogbo Áfíríkà náà ti bírú wa.
Ìbàdàn oníṣọ́rẹ́ àìránilógún
Ònàbí láì, ọmọ Olúyọ̀lé òòṣà ni mi ò wà láìta láì. Àwọn ọmọ Ìbàdàn akíkanjú ayé làwà. Ogun òkó Ìbàdàn rí tipẹ́tipẹ́ nìyẹn.
Afẹ́lẹ́ lẹ́nu apá lórí gan kìkì ọpọlọ. A lè fọ̀rọ̀ ẹnu lásán tún yàn ṣe. A tún lè fọ̀rọ̀ ẹnu fàṣọ àpọ́nlé ya. Òré èṣù má lọ bàbàdàn jagun ẹnu. Ìbàdàn oníṣọ́rẹ́ àìránilógún òlóbì láì. Ọmọ Olúyọ̀lé òṣà ní mi ò wà láìta láì. Àwọn ọmọ Ìbàdàn kíkanjú ayé làwà. Ogun òkú Ìbàdàn rí tipẹ́tipẹ́ nìyẹn. Afẹ́lẹ́ lẹ́nu apá lórí gan kìkì ọpọlọ. A lè fọ̀rọ̀ ẹnu lásán tún yàn ṣe. A tún lè fọ̀rọ̀ ẹnu fàṣọ àpọ́nlé ya. Ó jẹ́ ya kórè èṣù má lọ bàbàdàn jagun ẹnu.
Táyé Kọ́rẹ́nsì ni o.
Ọmọ òkè Ìbàdàn.
Bàbá ní Yéṣùfù.
Ọmọ òkè Ìbàdàn.
Nìbàdàn nílé.
Ọmọ òkè Ìbàdàn.
Ńlẹ̀ àwùwà.
Ọmọ òkè Ìbàdàn.
Bàǹsù nìbàdàn o, nílé òlé ọ̀lẹ́. Kọ́rẹ́nsì nìbàdàn nílé òlé ọ̀lẹ́ o. Ọmọ àgbọ̀ sàṣà máma bá wọn sá. Ọmọ àgbọ̀ yàgò yàgò máma bá wọn yà. Èmi lọ́mọ àgbọ̀ jìgì lẹ́kùn máma takìjì. Ìlú Ìbíkúnlé alágbàlá ìjayà tó tó kòkó sáré. Ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun Ìbàdàn. Mẹ́sì ọgọ́ mẹ́sì ọgọ́ o. Ẹ bá mi kọrin ìlú mi kórí mi kó wú.
Ìbàdàn mèsì ọgọ́.
Ẹ bá mi kọrin kìlú mi kórí mi kó wú.
Ìbàdàn mèsì ọgọ́.
Èmi lọmọ kíkó lẹ̀ oko. Bó bá ṣe yíyá ẹ̀ ó yá o. Ẹ bá mi wò fún kọ̀kọ́ kóró ná.
Bó ṣe kíkó lẹ̀ oko. Bó ṣe yíyá ẹ̀ ó yá o. Ẹ bá mi wò fún fọ̀gọ́ kóró náà.
Bó bá ṣe jíjí ẹ̀ ó jí. Bó ṣe gbígbé ẹ̀ ó gbé o. Ẹ bá mi wò fún fọ̀kọ́ kóró ná táyé.
Bó ṣe kíkó lẹ̀ oko.
Bó ṣe kíkọ́
Bó ṣe yíyá ẹ̀ ó yá.
Ẹ bá mi wò fún fọ̀kọ́ kóró ná. Orí mi dára ní Ìbàdàn náà bí mi ò rè é. Ebi sí orí mi dára, ọmọ ṣe bínú orí mi dára ní Ìbàdàn náà bí mi ò rè é. Ìbáṣu ìlú ọlọ́lá o Ìbàdàn.
Ìlú olóyè
Ètí wa ní ìlú olókìkí o Ìbàdàn.
Ìlú olóyè
Ètí wa ní orí mi dára, ọmọ Adébísí orí mi dára ní Ìbàdàn náà bí mi ò rè é. Bó bá kú kọ́bọ̀ kan lọ́wọ́ mi, wọ́n fi sọ ọmọ Ìbàdàn lálejò.
Ọmọ Ìbàdàn jẹ́ báwọn.
Ìbànṣu kìíní ṣòwò ẹ
Ṣòṣù ọ̀ni.
Ọmọ Ìbàdàn
Ṣòṣù ọ̀ni.
Kí lẹ jẹ lánàá?
Ẹran síkìn ni.
Débísí kí lẹ fi jókòó?
Kùsìnsì àní.
Níbo lẹ ti ń ṣiṣẹ́?
Agiri kọ́ṣọ́ ni.
Ọmọ
Agiri kọ́ṣọ́ ni.
Bó bá kú kọ́bọ̀ kan lọ́wọ́ mi, wọ́n fi sọ ọmọ Ìbàdàn lálejò.
Ọmọ Ìbàdàn jẹ́ báwọn.
Kọ́rẹ́nsì Ìbàdàn pọ̀ gan.
Ẹ má fi Ìbàdàn ṣeré.
Máa sì Ìbàdàn lẹ́nu.
Ẹ má fi Ìbàdàn tayín.
Ẹ̀dá tó fi Ìbàdàn ṣeré
Ó dájú wàhálà bá, fìtínà á bá, pìtìpìtì á bá.
Bonítọ̀hún bá já sí kòtò,
Ó tún máa já sí gegele. Àwa tó kòròkòdó kòròkòtò. Àwa mọ̀ pé ọ̀rọ̀ Ìbàdàn, ọ̀rọ̀ Ìbàdàn, ọ̀rọ̀ Ìbàdàn.
Débísí
Yóò kọjá báwọn.
Báyìí Olúyọ̀lé dára dẹ̀ tún wá pa ìlú tó ṣe gbogbo kó wá rí.
Gbogbo alamọ̀ Ìbàdàn kójó dídí kọ́ńtì kan lọ. Olúyọ̀lé mọ̀já wọn dẹ̀ tún mọ̀ àti sá. Báyìí tó mọ̀já tí ó bá ti mà ti sá wọn. Mo kí wọn kú ọ̀fọ̀ lágbolé wọn àánú ṣe mí.
Ọlọ́pàá kò lè mú wa.
Ọdún ló dé tá à ń ṣe.
Kò lè mú wa.
Ọdún ló dé tá à ń ṣe.
Bóyá máa bú mi
Jabajaba bẹ̀, jabajaba àti ẹgbà lífù, àti ẹgbà lífù.
aláboyún Ó ní kẹ̀kẹ́
Rọra gòkè kí nílé.
Ẹ̀ Oníkẹ̀kẹ́ rọra gòkè kíní lé. Kíní ọlọ́pàá kìkì bẹ́líìtì. Kíní ọlọ́pàá kìkì bẹ́líìtì. Alábòsí ò dákẹ́lé. Àkàṣù ẹ̀bà yóò rè lọ́pìn, yóò rè lọ́pìn. Àkàṣù ẹ̀bà yóò rè lọ́pìn. Máa bú mi rúwọ́rú ọbẹ̀, rúwọ́rú ọbẹ̀, rúwọ́rú ọbẹ̀. Máa bú mi jabajaba bẹ̀, jabajaba bẹ̀. Alábòsí ò dákẹ́lé. Àkàṣù ẹ̀bà yóò rè lọ́pìn, yóò rè lọ́pìn. Ọlọ́pàá kò lè mú wa, ọdún ló dé tá ń ṣe. Kò lè mú wa, ọdún ló dé tá ń ṣe.
Gbogbo Ìbàdàn tó ń kọ fújì.
Ẹ jẹ́ ká dúpẹ́ orin fújì yìí gbé wá o, ẹ jẹ́ ká dúpẹ́.
Gbogbo Ìbàdàn tó ń kọ fújì.
Ẹ jẹ́ ká dúpẹ́ orin fújì yìí gbé wá o, ẹ jẹ́ ká dúpẹ́.
Àyàndálú ń gbè wá o.
Ẹ jẹ́ ká dúpẹ́.
Òkè Ìbàdàn ń gbè wá o.
Ẹ jẹ́ ká dúpẹ́.
Àtàgé ọlọ́mú òru.
Ẹ jẹ́ ká dúpẹ́.
Orin fújì yìí ń gbè wá o.
Ẹ jẹ́ ká dúpẹ́.
Gbogbo Ìbàdàn tó ń kọ fújì.
Ẹ jẹ́ ká dúpẹ́.
Ká dúpẹ́ lọ́wọ́ ẹni dà sílẹ̀.
Agbájé lọ́lá.
Àyìndé Ògùn kọ púpọ̀ lórin.
Kó tó di gbókù.
Gàǹbàrí jẹ́ púpọ̀ lóbì.
Kó tó di pé yín pọ́n.
Epo àkàrà forin dábìrà.
Kó tó jáde láyé.
Agbolo ajé àti tàtà lọ.
Kó tó jáde láyé.
Àṣejì rẹ̀ lómi tà mú.
Ẹ jẹ́ ká dúpẹ́.
Ẹ̀ẹ́ tó rọmọ tó jáfáfá.
Lọ́rọ̀ lọ sóko máa ṣe wele. Àwa òkẹrẹ tó bá jẹ́ ti ká péde. Gbogbo ayé ló mọ̀ polórin làwa. Àmọ̀kú tó porin àdẹ̀mú tó jí o.
Because
Ọ̀pọ̀ olórin ló mọ̀ Ìbàdàn. Gbogbo wọn mọ̀ Ìbàdàn, wọn ò mọ̀ láìpò.
ṣe rí.
Èmi mọ̀ Ìbàdàn, mo tún mọ̀ láìpò.
Mo túmọ̀ láìpò. Pé bó wá ní Ìbàdàn, pé bó wá ní láìpò.
Ṣẹ́rí ọ̀pọ̀ ló mọ̀ bẹ̀rẹ̀ tàràrà. Wọ́n mọ̀ géètì, wọ́n mọ̀ dùgbẹ́. Wọ́n mẹ́lẹ́ta, wọ́n mọ̀ ìjà rẹ̀rẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ìlú kan náà ni. Ṣùgbọ́n kò sẹ́nikẹ́ni tó mọ̀ láìpò. Èmi mo mọ̀ Ìbàdàn, mo tún mọ̀ láìpò ṣẹ́rí. Ìjọ ìbàlà ṣóun ṣáni láìpò. Ọ̀pọ̀ mi àrẹ̀mọ ṣóun ṣáni láìpò. Òjé Ìbàdàn ṣóun ṣáni láìpò. Ọpọlọ Ìbàdàn ṣóun ṣáni láìpò.
Ṣóun ṣáni láìpò. Kókè Ìbàdàn gbèmí àtàkè ọlọ́mú òru.
Àwọn èrè tẹ́ fi sílẹ̀ látàyè àdáyébá. Wọ́n ti wú wọn lórí tàbí ẹ̀rí wọn mọ́. Báṣọ̀run Ògúnmọ́lá wọ́n ti wú yẹn láti ìdí kí bàbẹ̀rẹ̀ má sùn lọ. Ẹfún ṣetán aníwúrà kò ní jẹ́ kan tí ń ṣòwò.
Múrí
Ọdẹ́yìn lọ́gán ò ní gbà ó. Kọ́ gbé òun kúrò lórí ìta ọjà ọba.
Torí nìbàdàn níbẹ̀ ń.
Ọmọọba lèmi ń ṣe, ọba gangan lèmi ń ṣe.
Àní nìbàdàn níbẹ̀ ń.
Ọmọọba lèmi ń ṣe, ọba gangan lèmi ń ṣe.
Ohun tí Ìbàdàn bá fọwọ́ bà.
Ó ní láti dán fún tìbàdàn bá fọwọ́ bà, ó ní láti dán fún.
Ìbàdàn bàbá ni bàbá ń ṣe.
Ó ní láti dán fún tìbàdàn bá fọwọ́ bà, ó ní láti dán fún.
Lóríṣiríṣi ìlú ló ń kọ fújì. Lóríṣiríṣi ìlú ló ń kọ fújì. Ṣùgbọ́n Ìbàdàn ló ní fújì, èmi Múrí mi tọ́ndà.
Ọmọ Ìbàdàn ni mí, mo lè jẹ̀gbín mo tún lè jẹ karahun. Ìbàdàn májà májà mú kó wọn lẹ́rú. Ìbàdàn tí ò lè sọ̀rọ̀ ojú ló rọ́. Pálápàṣọpọ̀ bá ti délé Olúbàdàn tíá. Ó ṣọ́jú pé Ìbàdàn ò lè fararọ́. Èmi ti dé lágòdò kí lágòdò dẹ̀ fararọ́.
Sákàrà Sani tèkó, àpàlà Sani tẹ̀gbá, Ìlọrin ń kọ kí sàdáadáa kú àdá o, tó bá ti jórin fújì.
Àlùjọ lẹ bá ń wí, Ìbàdàn ló ní fújì ẹ má jiyàn sí.
Ìbàdàn ló ní fújì ẹ má jiyàn sí o.
Ìbàdàn ló ní fújì ẹ má jiyàn sí.
Ṣe ti wá rí i pé Ìbàdàn ló lórin?
Ayé iléeṣẹ́ rí wípé Ìbàdàn ló lórin. Àgàgà bójórin fújì. Ayé ẹ má jiyàn sí rárá bó dẹ̀ jẹ́ tó ṣèlú Ìbàdàn òkèèrè.
Ìbàdàn ló jà fún Yorùbá o. Ìbàdàn ló jà fún Yorùbá
torí gbógun òkó àrí. Lójúkọ Fúlàní tó fi lé Fúlàní wọgbó. Ẹ̀sìn kò sàmú ní ẹgbẹ́ fún Ìbàdàn.
Àwọn Ìjàyè sáré wá gba lámbà wọn. Ogun Kírìjì pẹ̀lú ogun Jálùmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́gbà fún Ìbàdàn mọ́dógún. Torí mo jọmọ Ìbàdàn, ó tẹ́ mi lọ́rùn o. Bàbá mi jọmọ Ìbàdàn, ó wú mi lórí jọjọ. Torí mo jọmọ Ìbàdàn, ó tẹ́ mi lọ́rùn o. Bàbá mi jọmọ Ìbàdàn, ó wú mi lórí jọjọ. Torí pógun kó wá rí, ó tẹ́ mi lọ́rùn o. Ìbàdàn ìṣẹ̀rú ẹnì kọ̀ọ̀kan, ó wú mi lórí jọjọ ni. Ṣèbẹ́ rántí Western Region, ètò òṣèlú ọjọ́ yẹn o. Ìbàdàn sani capital, ó wú mi lórí jọjọ ni.
Torí mo jọmọ Ìbàdàn, ó tẹ́ mi lọ́rùn. Bàbá mi jọmọ Ìbàdàn, ó wú mi lórí jọjọ.
Ìbàdàn ló produce Ṣèyí Mákindé wa, gómìnà tó ń ṣe tíṣà tó ń ṣe gudugudu méje, tó bá ṣe kó pọ̀ sí i, wá ní kó máa ṣe lọ ni.
Torí mo jọmọ Ìbàdàn, ó tẹ́ mi lọ́rùn. Bàbá mi jọmọ Ìbàdàn, ó wú mi lórí jọjọ.
Òkì Central Council of Ibadan Indigene President General Barrister Ajewole wa Ajeniyi Ekisu Laimona o, Committee Chairman Honorable Ali wa Eki Moshood Mọ́gàjí Akéré wa, òun ni President Distinguished Royal Club nìbàdàn o.
Torí mo jọmọ Ìbàdàn, ó tẹ́ mi lọ́rùn. Bàbá mi jọmọ Ìbàdàn, ó wú mi lórí jọjọ.
Bí mo ṣe jọmọ Ìbàdàn, ó tẹ́ mi lọ́rùn o. Ọlọ́pàá àkọ́kọ́ tó kọ́kọ́ fújì o, tó tún jẹ́ mọ́gàjì nìbàdàn, mọ́gàjì aláre.
Torí mo jọmọ Ìbàdàn, ó tẹ́ mi lọ́rùn. Bàbá mi jọmọ Ìbàdàn, ó wú mi lórí jọjọ.
Bí mo ṣe jọmọ Ìbàdàn, àṣkárí ó tẹ́ mi lọ́rùn o. Ah, mọ́gàjì aláre ó wú